Láti wọn ò lè rí nǹkan kan ṣe. Gbogbo àwọn olóṣèlú wọn ò lè rí nǹkan kan ṣe. Irọ́ tí wọ́n ti ń papọ̀ láti 1999, ẹ jẹ́ ká sọ fún wọn pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. Àwa ò ṣe census. Census, irọ́ ló bá dé. Ẹ jẹ́ á sọ fún wọn pé a ṣe census. Crime against humanity, inú Nàìjíríà ló wà. À ń fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí i, a tún fi ń sọ fún gbogbo àwọn èèyàn wa nílé pé lótìtọ́ lódodo, gbogbo wọn wà nílé lásìkò kan náà. Àmọ́ ìwọ̀nba tí a bá ń rí, a máa ṣàlàyé fún yín ní gbogbo ìgbà pé ẹ má jẹ́ kó tún kó wa lómi ọbẹ̀ jẹ. Bọ́lá Tinubu president is a distraction. Àwọn òyìnbó mọ̀, àwọn ọmọ Yorùbá mọ̀, gbogbo wọn pátápátá ló mọ̀. Ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀. Nigeria is a crime scene. Crime scene òun ni Nàìjíríà. Nàìjíríà dẹ̀ máa pín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, láṣẹ Elédùmarè, Nàìjíríà máa pín. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Ní gbogbo ìgbà là ń sọ fún gbogbo àwọn èèyàn wa pé irọ́ ti pọ̀ jù. Nigeria was built on lies. Irọ́ ti pọ̀ jù. It was built on lies. Irọ́ ó ti pọ̀ jù. Irọ́ ti pọ̀ jù nínú Nàìjíríà and it's built on lies. It is time for us to say enough is enough.